Still on justice for Mohbad. No justice, no peace. My people, no be small thing o. This our guest don really come scatter the table wey we dey try to arrange for a very long time now. That Wunmi has never been truthful for once since she know Wunmi. Omo, no be small thing o. She revealed so many secrets for inside this very audio wey una wan listen to like this, with leaked audio of Wunmi. Omo, e choke. Make I no too talk too much. Make una come gather. Make una make sure say una watch this video from beginning to the end. No skip any part of this video so that una go use una ear hear the most shocking of all shocking updates. Guys, this is deep. You're about to hear what you have not heard before. Now, wow, Wunmi Cynthia Adebanjo. Guys, make we gather, make we watch this one together as e dey hot. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe. Click on notification bell so that they go notify una anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ìfẹ́ kì í ṣí, ìfẹ́ kì í ṣá, ìfẹ́ máa ń ràjàbò nǹkan tó bá fẹ́ràn ni. But in your own case, Wunmi, reverse is the case. Kò dẹ̀ lè jọ mí lójú fún ẹ. Age 10 nìyá ẹ ti gbé ẹ sílẹ̀ tó ti fọwọ́ rù ẹ́ ń dì, tó ti ń kìka bọ̀ ẹ́ nù dì, tó ti ń fọwọ́ rù ẹ́ lóbò. Èmi kọ́ ni mo sọ, Kàrímọ̀ ọ̀rẹ́ mi ló sọ. O lè mọ iye ọmọ, o lè mọ nǹkan tó mìn kí aboyún gbé oyún fóṣù mẹ́sàn-án. Ṣé ń gbọ́ mi? Ẹ ní ṣe oríire. Ìwọ tó bá ti sọ pé Bukky stop cursing Liam, ibi tí bá ti ṣépè fún Liam ní kẹgbẹ́ síta, ikú ló máa pa yín. Ẹ ní jèrè láyé, ẹ ní jèrè lọ́run. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin abàlújẹ́. Ẹ lọ gbé ibi tí bá ti ṣépè fún Liam jáde. Ẹ ní ṣe oríire, ẹ ní gbé ilé ayé ṣe oríire. Gbogbo yín tẹ̀ ń sọ pé mo ṣépè fún Liam, ẹ bá padà lọ bá Mohbad lọ́run ni. Mo ti sọ fún yín several times. The only time tí mo dẹ̀ ṣépè, Wùnmí send voice note sáwọn tó ń support ẹ̀. Ó ní gbogbo àwa tá à ń support Mohbad, ó lóun máa ọmọ òun máa fi òun sílẹ̀ láyé ni. Ìjọ yẹn tí mo dẹ̀ ń play voice note yẹn, gbogbo yín gbọ́, mo dẹ̀ ń ṣe dá padà fún lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní bó ṣe máa rí fún ẹnìyẹn. Ẹ lọ mú bí kàkà bẹ́ẹ̀, olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Just call my name and I'll be there. Gbogbo àjẹkù party òun lè máa bá ń bẹ̀. Olórí burúkú tó ń ta sachet wine. Gbogbo èèyàn ló ti upgrade lọ sí ta wine onúgò. Wine sachet tó bá ṣe bá tún ta sachet, á ta sachet gidi, sachet kókòkò. Olórí burúkú wèrè sọ pé ìpọ̀jù, ṣé mo pè é síbí? Máa block ẹ. Àbó olórí burúkú ni ìwọ tó bá wùwọ̀ ìpè lọ́sàn-án ilé pè máa mú. Ẹ jẹ́ ká máa sọ lọ. Náà Wùnmí wá sọ pé òun nífẹ̀ẹ́ Mohbad. Mohbad kú. Ṣé ń gbọ́ mi? Ọ̀rẹ́ daft èyí tó máa ṣojú bí ẹni tó ń ké yẹn, òun gan confirm ẹ̀. Ó ní Mohbad ti kú tọkọ tó gbé dé hospital. Lára àwọn tó ń support Wùnmí ló sọ yẹn, tá rí voice note mo ìmọ̀ wá play yẹn náà. Ṣé ń gbọ́? Ó ní Mohbad ti kú kó tó gbé dé hospital. Ọ̀rẹ́ daft tó follow ẹ̀ gan, ó confirm ní voice note. Àwọn Instagram tí gbọ́ voice note yẹn, màá wá play fún yín. Lára àwọn tó ń tẹ̀lé Wùnmí tó ń support ẹ̀, ó sọ pé ọmọ yẹn ò lóòótọ́. Ó ní I can tell you for free. Ẹ jẹ́ n play fún yín. Kò ń ṣe voice note tí mo fẹ́ analyse lẹ́ni iṣẹ́ ń gbọ́. Mo kàn fẹ́ yẹ kẹ́ mọ̀ nǹkan tó jẹ́ pé àwọn tó ń support ẹ̀ gan mọ̀ òótọ́, but wọn fẹ́ sòótọ́ ìtorí ìjẹkújẹ. Am I communicating? Now that is not the bone of contention. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. Ó wá sọ pé o nífẹ̀ẹ́ ọkọ yẹn. Ọmọ yẹn ti kú. Nínú mọ́tò tọmọ yẹn ti kú, ìtara ò mú ẹ àsábíyamọ. Gbàgbé sí pé olókù ẹ lẹ́kùn ẹ ní Mohbad. Èèyàn kọ̀ kú lẹ́gbẹ̀ẹ́. Ìtara ọmọ ò mú ẹ àsábíyamọ. Ó dákẹ́ sínú mọ́tò yẹn. Very dark black man ló jẹ́ ká mọ̀ pé, no sorry, ìgbà táwọn spending ń rojọ́ náà jẹ́ ká mọ̀ pé Wùnmí wà nínú mọ́tò yẹn náà tó dákẹ́ síbẹ̀. Báwo ló ṣe lọ́kọ ẹ̀ ṣe máa kú tó dákẹ́? Ó dákẹ́, ó farapamọ́. Bó ṣe ń gbé fídíò yẹn kiri inú mọ́tò yẹn kó pé Mohbad is dead, Mohbad ti kú. Ọmọ yóò sọ̀rọ̀, wọn gbé fídíò sójú ẹ̀. That is why I want to tell you tonight is ipe ikú bàbá Mohbad, ikú Mohbad was orchestrated. Ikú Mohbad was pre-planned. Kí ló dé tí Wùnmí dákẹ́?
Ó dákẹ́, ò sọ pé Mohbad ti kú nu mọ́tò, ṣùgbọ́n ó sáré lọ bá Gistwere, olórí burúkú blogger of the year. Ó lọ bá, ó lọ bá, ó lọ rojọ́ fún gbogbo ariwo tó lọ pa lọ́dọ̀ Mohbad, lọ́dọ̀ Gistlover yẹn. Kí ló dé tó pa nínú mọ́tò ìgbà tí Mohbad kú? Ó ò lè pariwo because conscience ẹ ọ̀tẹ̀ pé ìwọ ló pa. You couldn't talk. Wọn gbé fídíò sójú ẹ̀ náà. Èmi gan jiyàn pé Wùnmí ò sí mbẹ̀. Mo wá fẹ́ gbé yín ṣàbàyè. Ẹ wo ìyàwó bọ̀bọ̀ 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 actor tó kú níjẹta yẹn. Títí dè ní wọ́n sọ pé ìyàwó ẹ̀ ó yìí wà unconscious, kò tí ó yìí wà unconscious, kò tí sọ̀rọ̀ láti ìjẹta tọkọ ẹ̀ ti kú, kò tí sọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà tí Mohbad ti kú tán, kò pé one hour, Wùnmí bẹ̀rẹ̀ sí ní dà wá láàmú lórí Instagram: "They have killed him, they have taken him away." Kò pé 2 minutes, Wùnmí bẹ̀rẹ̀ sí ní ronú, ó bẹ̀rẹ̀ sí ní ronú replacement. Who is gonna be like you? Who is gonna replace you? Bella Shmurda ti ń gbọ́nṣẹ́ náà, ó ti replace Mohbad. Ẹ jẹ́ kí wo bí wọ́n ti send kí yẹn sí mi kí n ẹ yẹ òun ni. Ẹ jẹ́ kí n play fún yín.
Ẹ ṣáà, ṣé wọn òkè wọn ti kúrò nǹkan.
Lára àwọn tó máa ń gbèjà Wùnmí nìyí o, ẹ máa gbọ́ nǹkan tó sọ.
Àṣẹ wọn kì í fúnjọ́ mẹ́ta. Ó ga ẹ̀rẹ̀ kú tọ́jú. Daddy mọ́lẹ̀ nǹkan. Ṣé ẹ ti rí wọn lénìí? Yeah, ṣé wọ́n ṣà ń jára nù? Ṣé wọ́n ń try díẹ̀? Mo ti ní kí mummy bá mi, mummy láwọn ti change fóònù wọn, so wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá. Mo ní mummy láwọn ti change fóònù wọn, wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá. Wọ́n ti get fóònù kékeré fún wọn tí ò ní social media things, ẹ understand?
Mo wà ní o, mo fẹ́ kẹ́ gbọ́ ni o.
Ẹ so wọ́n ti wá já wọn kúrò bọ́ wọn wá òkè pẹ̀lú ẹ understand? Ṣe mọ̀ pé kò sí báwo ló ṣe ń sọ, kò sí internet, kọ́kọ́ máa fi call ni, ẹ get, kọ́kọ́ máa fi receive call, fóònù tí ò ní fóònù ní fi rí social media. So wọ́n ti bá wọn change, ẹ get. Ṣé kò yé yín? Hello, network ibi tẹ́ wà yẹn bad. Hello jàre. Hello, ọkùnrin Sunday, ṣe wà pa? Wọ́n ti já kúrò, wọ́n ti já, network wọn kò dáa. Náà family wọn lélẹ̀ náà. Àwọn family tó bá wa tọ́jú wọn nìyẹn. Àwọn family tó bá wa tọ́jú. Gbogbo irú bọ̀bọ́ yìí náà wà níbi tí ó wà ní ibi tó kú yẹn wà nígbà tí bọ̀bọ́ yẹn kú, ilé wà ń bẹ̀ live and direct. Bọ̀dá yìí náà wà live and direct níbi òkú ẹ̀. Wọ́n jọ wà.
Òkú Mohbad ló ń sọ yẹn o.
Wọ́n jọ ń wo òkú ẹ̀ lẹ́ẹ̀lẹ́ báyìí. Ìyá ẹ̀ náà wà ń bẹ̀, ìyá Mohbad náà wà ń bẹ̀.
Ṣe gbọ́? Lára àwọn tó ń support Mohbad, tó ń support Wùnmí ní meanwhile, bàbá Mohbad ló kọ́kọ́ ń support tẹ́lẹ̀, because ó gbọ́ pé Wùnmí ń fún wọn lówó, ó switch sọ́dọ̀ Wùnmí. Ó sọ pé òun ń sọ ọ̀rọ̀ yìí fún ẹni tó ń bá sọ̀rọ̀ pé ẹni tó sọ fóun ó wà níbẹ̀ ìgbà tí Mohbad kú, pé ó ń wo Mohbad lẹ́ẹ̀lẹ́ báyìí, ipe ìyá Mohbad gangan wà níbẹ̀. Ṣé kó tó mo ti sọ fún yín láti jẹ́ pé ìyá Mohbad wà níbẹ̀? Ẹ jẹ́ ká bá gbọ́dọ̀.
Nígbà tí òkú yẹn kú, tó ti pè wọ́n, tó ti gádà gbogbo tó wà ń bẹ̀ nìyẹn. Àwọn ilé náà jọ ń wá ibi tó máa gbé lọ lálẹ́ yìí, tó ń jọ ń wá mọ́ṣúárì tó fẹ́ gbé sí tó ń rí. Gbogbo àwọn ilé lọ́jọ́. Ọjọ́ kejì náà sìn. Ọjọ́ kejì náà sìn. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ló kú bọ̀ ìrọ̀lẹ́ ìgbà táwọn máa fi débẹ̀ ìrọ̀lẹ́ alẹ́ mọ́ alẹ́ náà débẹ̀ láti kú jù. So alẹ́ yẹn náà bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri bó ti kú pátápátá. Táwọn èèyàn sọ pé wọ́n sin alive, wọ́n sin alive. Wọ́n ti kú, wọ́n ló ti kú pátápátá pátápátá. In fact, wọ́n lọ pa ambulance gan, wọ́n ambulance gan try, kò sí nǹkan tó lè ṣe, ó ti kú pátápátá.
In fact, wọ́n ti gbé iyọ̀ sí láyà ní gbogbo alẹ́ yẹn gan. Èèyàn kan tẹ̀sán wà lórí social media tó lóun fẹ́ bá wọn jí ẹsẹ̀ ṣe ń gbọ́ ẹ̀ ń gbọ́ ẹ̀ ń gbọ́ ròṣì. Àwọn èèyàn tó stupid, wọ́n dẹ̀ jókòó tí wọ́n dẹ̀ ṣàmì, wọ́n dẹ̀ ń believe nonsense.
Ìyá Mohbad olórí burúkú tó sọ pé Mohbad ò tí ì kú, lára àwọn speaker yín ló ń sọ̀rọ̀ yìí o. Ó lọ́mọ yẹn ti kú pátápátá, wọ́n ti gbéyọ̀ sí láyà, wọ́n ti ẹ̀ ń bá àmọ́ ẹ̀ gan. Ìyá Mohbad ó dẹ̀ sọ pé kò tí ì kú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Nǹkan ṣe wọn náà wá gbogbo wọn wá èrò lórí platform, wọn sọ jargons. Ẹ má dàbí. Tó bóyá jẹ́ nìyẹn. Ẹ má má dá lóhùn, ẹ má má dá wọn lóhùn.
Ẹ má gbọ́ o.
Nǹkan tó máa ṣe kọ́ wo àṣírí ti tú o, ẹ wá wo kí ló ń ṣẹlẹ̀. Wọ́n sí láàyè, wọ́n rí fresh blood, wọ́n ló ti fẹ́ fresh blood lẹ́ni tó ti kú tipẹ́tipẹ́. Ẹni tó ti látàtà. Ẹ mọ̀ báwọn tó sọ pé nígbà tó wà ní mọ́tò yẹn, ọrùn ẹ̀mí ọrùn wo ló mi mọ́tò mú fún ẹ mọ́tò ló lọ́ pa ẹni tó ti kú orí ọ̀kadà, orí ọ̀kadà àlẹ́ orí ọ̀kadà lọ ló ti kú. According to bí mi ṣe gbọ́ o lẹ́nu ṣọ́ọ̀ṣì o, láì ṣọ́ọ̀ṣì o, wọ́n ní wọ́n torí traffic wọ́n traffic mú wọ́n wá sáré gbé.
Ṣé rí pé ìyà jẹ Mohbad gan? Ṣé gbọ́ nǹkan tó lórí búkú ìsọ? Báwo ló ṣe possible ẹni tó ti kú nu mọ́tò tàti rí ẹ tí wọ́n sọ pé ẹgbẹ́ sórí ọ̀kadà? Ṣe rí tọ̀kadà yẹn, Wùnmí ló make it up, make believe story ni Wùnmí make up. Ẹni tó ti kú, ẹ sọ fún mi, ẹni tí ò tí kú gan, ẹ wo bí Mohbad ṣe tóbi tó, báwo ni Mohbad ṣe máa fit in sórí ọ̀kadà téèyàn kọ́lẹ̀ tó máa jókòó sẹ́yìn ẹ̀? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, mo bá wo mi báwọn lórí burúkú pàrágà brain wí o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò mí, ẹ̀yin educated people tẹ̀ ń wò mí ni mò ń bá sọ̀rọ̀. Báwo ló ṣe possible ẹni tó ti kúnnu mọ́tò, ẹ wá lè gbé sórí ọ̀kadà? Story tí Wùnmí fún wọn nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sórí ọ̀kadà kan lè tètè dé hospital pé ó tán, ó bẹ̀ ló ti ju ọwọ́ sílẹ̀. Wọ́n wá gbé padà sínú mọ́tò yẹn kó tó wá announce káwọn ìbọn ìṣẹ́ tó wá sọ kó ti kú fún ọ̀fẹ́ rí sọ́ lórí ọ̀kadà.
Ṣe ti gbọ́? Ó sọ pé wọ́n ti gbé sórí ọ̀kadà. Ó ní Mohbad ju ọwọ́ sílẹ̀. Ó náà wá gbé padà sínú mọ́tò kan tó announce pé ó ti kú. Kí ló dé tó ń jẹ́ ká rí gbogbo sí nìyẹn? Ìbẹ̀rẹ̀ tí wọ́n mẹ́pọ̀ ohun mi ò mọ̀. Ṣé gbogbo yín rántí actor tó kú lánàá níjẹta? Gbogbo scene bó ṣe ṣẹlẹ̀ ló jẹ́ ká rí, live ló ń ṣó ẹ̀. Ìgbà tó fọ́ ṣé ti gbogbo life yẹn ló jẹ́ ká rí. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ó ṣe jẹ́ pé wọ́n gbé lórí ọ̀kadà, wọ́n tún gbé padà sí mọ́tò. Ẹ wo bó ṣe ń ba ayé ọmọ yẹn jẹ́ kó tó kú. Wùnmí ní ọmọ yẹn lára tó fi kú ni. Wùnmí tún dín lára ìgbà tó kú tán. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Mohbad kúkú ikú natural ikú, kí ló dé tó ń fi ayé Mohbad ta káìtì ìgbà tó kú tán? Ẹ bá mi bèrè puzzle yẹn. Yẹ ẹ̀yin TikTok, ṣe ń gbọ́ mi? Ọ̀rẹ́ daft ó jẹ́ kó yé wa pé Wùnmí sọ fóun pé ìgbà tó gbé Mohbad sórí ọ̀kadà mí ìwà ìṣẹ́wọ́ sí pé ṣe ń gbọ́, ó ní ìgbà tó gbé Mohbad sórí ọ̀kadà, ó jọwọ́ sílẹ̀, ó wá ti kú. Ṣe ń gbọ́ mi? Now, ẹni tó wúwo yẹn, báwo ló ṣe rí gbé lórí ọ̀kadà tó gbé padà sínú mọ́tò? Nǹkan tí Wùnmí fẹ́ yẹ kó gbọ́ ló gbọ̀nà. Wùnmí parọ́ fún ni. Abẹ́ gbọ́ mi? Kí ló dé tó ń ṣò wa live? Bọ̀bọ́ tó kú lánàá yẹn, Junior Pope, kọ́lọ́ bá mi foríjì kó tẹ sáfẹ́fẹ́ rere. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ live là ń rí, recording recording. Ayé ti dáyé social media. Báwo lẹ ṣe máa ní ẹgbẹ́yàn látọ̀kadà tó ti kú, ẹgbẹ́ sínú mọ́tò kẹ́ tó sọ pé ó ti kú? Now, mi wà against yẹn. Ìgbà tẹ́ wá ń ṣe gbogbo yẹn, kí ni tó jẹ́ pé Wùnmí ò pariwo, ará àdúgbò ẹ̀gbà mi ò, ó ti kú ọ, à ń gbé lọ sí hospital ni o, ẹ fún wa, ẹ bá mi ṣe fídíò ará àdúgbò àmà rí gbogbo yẹn. Ẹ ní ṣe oríire. Wùnmí ó ń lọ bá Mohbad lọ́rùn sẹ̀, wọ́n lòún gbẹ, wàá gbẹ. Èèyàn lè ṣèkà náà kó má gbẹ. Ó lójú oorun láti gbà tí Mohbad ti kú. Nǹkan tó ń jẹ́ kó gbẹ nìyẹn. Kò ṣe pé attack táwọn attack ẹ̀. Ó ń gbẹ ìtorí pé ó ṣèkà, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ mọ́ pé very soon àṣírí ẹ̀ máa tú, kò bò mọ́. Ó ti rò pé ó máa pa Mohbad gbé ni. Mohbad gan sọ.
Ó ní ẹ tí ń ṣe tipẹ́, ó ní lè máa fi ṣàṣemọ́. Ó ní òní nísinmi tó bá pa mí tán, ó lè nísinmi. Èpè Mohbad ló jẹ́ kó gbẹ. Mélòó nìkan ta tí ì ṣe fún ẹ, ìwọ ọmọ street yà láti 10 years old, kí la tí ì ṣe fún ẹ? Àbí kan tí mo sọ yẹn, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìwọ̀n tó ń kọ́ lọ máa ṣe DNA, DNA òṣèwọ́ ló ń ṣe. Bàbá máa jọ òun ló lọ máa ṣe é jẹ́. Bàbá máa jọ òun ló
Ṣé gbọ́? Wọ́n tún ní kọ́ lọ máa ṣe DNA. DNA òṣìwò ló ń ṣe, kò bá má jẹ́ òun ló lọ mọ́. Ṣé ń gbọ́ wọn lórí burúkú tó ń support òun mi? Ṣé gbọ́ nǹkan tó sọ mẹ́ẹ̀? Ó ní wọ́n tún ní kọ́ lọ máa ṣe DNA. DNA òṣìwò ló ń ṣe, kò bá má jẹ́ òun ló lọ mọ́. Ah! Ọ̀rẹ́ daft. Kọ́kọ́ ẹ lọ kó lọ check gbogbo ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ àlè ló gbé wá fọ́kọ. Ṣọmọ ẹ̀pọ̀ sọ fún wọn náà orí títì ló mi tí ráyè show tiẹ̀. Full show ni màá wá ṣe fún ẹ torí mo fẹ́ fi ìyá ẹ wọ̀n wọ́n, mo fẹ́ fàbúrò ẹ wọ̀n wọ́n, gbogbo family ẹ bọ́ ṣe ń dúró sálẹ̀ náà tó ń dúró sí títì Ọjọ́ta bus stop, gbogbo ẹ̀ mo fẹ́ wá fi wọ̀n. Gbogbo dirty beginning ni ẹ mo fẹ́ wá fi wọ̀n lórí internet. Èmi ò sọjọ́ tiẹ̀. Ẹ jẹ́ kí n tún play fún yín o, ẹ máa gbọ́. Ó ní kò bá má jẹ́ òun ló lọ mọ́.
lọ́mọ tó gbọ́n wọn ní ọmọ yẹn ẹ jẹ́ kí n sọ ọ̀nkú ọmọ yẹn jẹ́ yẹn náà kò ń ṣe ẹni tó lóòótọ́, ṣùgbọ́n kò yẹ ọ̀kan wá ní òkú ń ṣe ẹni tó lóòótọ́ ṣe bẹ́ẹ̀ rí voice note tó sọ pé gbogbo.
Ṣé ń gbọ́? Ó ní ọkú, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, ọmọ yẹn kò ń ṣe ẹni tó lóòótọ́. Wùmí ló sọ yẹn o. Ó ní ọmọ yẹn kò ń ṣe ẹni tó lóòótọ́, ṣùgbọ́n gbogbo yẹn ò ká wa. Ọ̀rẹ́ dà, Ọlọ́run á fìyà jẹ, Ọlọ́run á dẹ̀mí ẹ̀ légbodò lórúkọ Jésù. Gbogbo nǹkan tó ju bàbá Mohbad rí, ojú ẹ̀ máa rí. Ẹgbọ́n nǹkan tó sọ. Ṣé gbọ́n nǹkan tó sọ? Ẹ bá mi love and like ẹ̀yin Facebook. Ṣé gbọ́n nǹkan tó sọ? Ó ní ọmọ yẹn ò lóòótọ́, ó ní ṣùgbọ́n gbogbo yẹn ò kàn wá.
Òkè wọn fóònù ẹ̀dá gbogbo ẹ̀dá wọn rí fóònù ẹ̀ náà. Gbogbo àwọn Naira Marley yẹn, àwọn oyè àwọn tó surround wọn yẹn, ẹ ti understand? Ọ̀gá yẹn ò ṣe ẹni tó lóòótọ́. Ṣé ẹ rí bí fídíò tí gẹ́ yẹn ti ń sọ, tí bàbá yẹn ti ń sọ pé níbo ni fóònù mi wà, kí ló tu gbogbo WhatsApp mi, kí ló tẹ̀lé? Gẹ́ yẹn náà ò ṣe ẹni tó lóòótọ́, wọn ò tí ì rí fóònù ẹ̀ up to now. Ìbí yẹn kọ́ ló mú. Because àwọn communication yẹ yín, at least communication company ó yẹ kí wọ́n lè máa gbogbo ọ̀rọ̀ gbogbo, that is part of investigation. Gbogbo discussion, anything tó ti wọrí fóònù yẹn ló yẹ kó lè print out, kó lè voice ẹ̀ jáde. Òun náà ti slow jù. Gbogbo ẹ̀ ló máa ṣe ẹ̀mọ̀ kó ti fún wa feedback. It's part of investigation. Tó máa fún wa feedback yẹn sí aṣọ́ọ̀kì wa jẹ́ kí wọ́n wò lọ. Gbọ́dọ̀ mi mọ̀ ni pé bàbá yẹn ò mọ̀ kọ́.
Ṣé gbọ́?
That's all I know. Bàbá yẹn has nothing. Nothing. Bàbá yẹn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ó kọ̀ déyàn tó tutù ẹ̀mọ̀ kó tí wọ́n bá ti tutù àwọn èèyàn máa kíkà pásítọ̀ mi kò sí. Ó ní òun kàn ń wò pé kí ni ọ̀fẹ́ fọmọ òkú ọmọ ṣe ìjọba bá rí ibi níbí wọn lè.
Ṣé gbọ́?
Ó yẹ lọ ṣe sọ pé bọ́lọ́.
Ayé mà níkà o. Ah, èèyàn àbìdí yan yan. So ó mọ gbogbo ilé ẹgbẹ́ nǹkan tó sọ. Ó ní bàbá yẹn ò mọ nǹkan kan pa ẹ̀. And this lady will come out. Ó máa sọ pé bàbá yẹn ló pa. Bàbá yẹn fẹ́ gba ogún ẹ̀ ni. Ah, lady yìí máa wicked o.